Wọ́n ṣe é gẹ́gẹ́ bẹ́ẹ̀.
What did Jesus tell them?
Kí ni Jésù sọ fún wọn?
Jesus said, "Get water in pots."
Jésù wípé, Ó sọ wípé ẹ bu àwọn omi sínú ìkòkò.
He did not kabash on the pots of water.
Kò bẹ̀rẹ̀ sí ní máa fọ́ àwọn èdè sínú àpẹẹrẹ yẹn.
He did not pray.
Kò gbàdúrà rárá.
The only thing he told them was to fetch water.
Ohun tó ṣe ní pé kọ́kọ́ kí wọ́n pọn omi.
He said they should fill the pot of water.
Wípé àwọn ìkòkò yìí wípé kó kún omi sínú rẹ̀.
Pot with water. And they just did that.
Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀.
The Bible made us to know that obedience is better than sacrifice.
Bíbélì jẹ́ kó yé wa wípé ìgbọ́ràn sàn ju ẹbọ rírú lọ.
So what am I trying to tell us?
Ohun tí màmá sọ lórí rẹ̀ pé
When we obey the words of God,
nígbà tá a bá tẹ̀lé àṣẹ Ọlọ́run,
then God will prove himself sufficient in our life.
Ọlọ́run wá jẹ́wọ́ ara rẹ̀ lọ́pọ̀lọpọ̀ fún wa.
When he tells us to do something and we do accordingly,
Nígbà tó bá sọ wípé ká ṣe nǹkan, a dẹ̀ ṣe é gẹ́gẹ́,
then he will show and prove himself sufficient.
Ó dẹ̀ máa fi àwọn á dẹ̀ ṣàpèjúwe ọ̀pọ̀lọpọ̀ bó ṣe jẹ́.
But when he tells us to do something and we do something else,
Ṣùgbọ́n tó bá ní ká ṣe eléyìí tá à ń ṣe nǹkan mìíràn,
then we will not be able to experience the sufficiency.
Ìyẹn ni wípé a ò lè rí ohun ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ ṣe.
They filled the pots with water,
Wọ́n pọn omi kúnnú àwọn kòkò yìí.
and immediately the water turned to wine.
Lẹ́sẹ̀kẹsẹ̀ omi yìí sì di ọtí wáìnì.
And they drank and drank and drank till they were fed.
Wọ́n dẹ̀ mu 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 títí tí wọ́n yó.
Even they had leftover.
Wọ́n tiẹ̀ tún ní ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀.
So Christ Jesus is sufficient for us.
Jésù Kristi ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ fún wa.
Tell somebody, "Jesus is sufficient for me."
Sọ fẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ pé Ọlọ́run wà lọ́pọ̀lọpọ̀ fún mi.
You are not talking. Tell somebody, "Jesus is sufficient for me."
Sọ fẹ́nìkan wípé Ọlọ́run wà lọ́pọ̀lọpọ̀ fún mi.
In the book of Matthew chapter 14,
Nínú ìwé Matthew orí 14, orí 13 títí di ẹsẹ̀ 21.
verse 13 to 21, Jesus fed 5,000 men.
Jésù sì tọ́jú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
The Bible only recorded numbers of men.
Bíbélì kàn jẹ́ kí a ṣe àpèjúwe àwọn èèyàn díẹ̀.
He fed 5,000 men and women and their children
Ó bọ́ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin 5,000, obìnrin five thousand
with five loaves of bread and two fishes.
Pẹ̀lú ẹja méjì àti àkàrà márùn-ún.
If you look at it critically or statistically, in a place where you have 5,000 men, so definitely you should be having like 15,000 women there.
Tá a bá wò ó dáadáa, tá a bá wò ó nípò mìíràn, ní ipò ènìyàn tí a ní àwọn èèyàn 5,000, Ìyẹn ṣùgbọ́n wípé obìnrin gbọ́dọ̀ jẹ́ fifteen thousand.
So in a place where you have 15,000 women, you should be having like 25,000 children.
Nínú ìrìn àjò ta ní 15,000 obìnrin, A gbọ́dọ̀ ní 25,000 àwọn ọmọdé bẹ̀.
So in all, Jesus fed like 80, 75 to 80,000 people with five loaves of bread and two fishes.
Ní àkójọpọ̀, Jésù sì bọ́ ọ̀pọ̀lọpọ̀ igba ènìyàn pẹ̀lú ẹja méjì àti àkàrà márùn-ún.
And after the feast, the Bible recorded that they have 12 baskets left over.
Lẹ́yìn àpè yìí, Bíbélì sọ wípé apẹ̀rẹ̀ 12 ṣì wà ní ilẹ̀ fún wa.
What am I trying to tell us this morning?
Kí ló ń tó sọ lọ́rọ̀ yìí ni pé
In fact, Jesus is over sufficient.
Jésù ju ọ̀pọ̀lọpọ̀ lọ.
Ó ti pọ̀ jù.
Jesus is just sufficient.
It's too much.
Ó pọ̀ lọ́pọ̀lọpọ̀.
It's like when you take an overdose of drug.
Ó dàbí ẹni pé tó bá lo ògùn lálòjù.
So when Jesus is sufficient for you and I,
Nígbà tí Jésù bá pọ̀ ní ọ̀pọ̀ fún ọ,
what is that thing that we are looking for?
kí ni àwọn nǹkan tí à ń wá?
What is that thing that is making us run helter skelter?
Kí ni nǹkan tó mú ká máa sá kíjokíjo kiri?
Because in Christ Jesus there's everything.
Torí pé nínú Jésù ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nínú rẹ̀.
The Bible says that the power on earth and in heaven belongs to God.
Bíbélì wípé agbára lọ́run àti láyé ó wà ní ọwọ́ Ọlọ́run.
If that power belongs to God, that means that God consumes that same power.
Ṣùgbọ́n tí Ọlọ́run bá ní agbára yìí, ìyẹn túmọ̀ sí wípé Ọlọ́run ló ní àwọn agbára yẹn.
It means that Jesus consumed that same power.
Ó túmọ̀ sí pé Jésù náà ní agbára yẹn.
If Jesus has the same power, we that we are co-heir as Christ Jesus.
Tí Jésù bá nírú agbára yìí, àwọn tí a wá jẹ́ jogún Jésù Kristi yìí,
In fact, we don't have the same power o.
ìyẹn túmọ̀ sí pé a ní agbára bákan náà.
We have double portion of that power.
Ṣùgbọ́n a ní ìlọ́po méjì agbára ni.
Because what Jesus says was this.
Torí pé ohun tí Jésù sọ lèyí.
He said he has given us the grace to do more than what he has done.
Ó ti fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe ju ohun tóun ti ṣe lọ.
So if we believe that Jesus is sufficient for us,
Tá a bá gbàgbọ́ nípa ní Jésù ní ọ̀pọ̀lọpọ̀,
if Jesus can feed over 7,000, over 70,000 people with five loaves of bread and two fishes, then we can feed 1 million.
Tí Jésù bá lè bọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn pẹ̀lú ẹja méjì àtàkàrà márùn-ún, definitely àwa náà lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Tell somebody, "Jesus is sufficient for me."
Sọ fẹ́nìkan wípé ọkọ̀ Jésù wà lọ́pọ̀lọpọ̀ fún mi.
I can't hear your voice.
Lọ́pọ̀lọpọ̀ fún mi.
I'm not hearing anybody.
Jésù wà ní ọ̀pọ̀lọpọ̀ fún mi.
So if Jesus is sufficient for you, why are you expecting your help to come from man?
Tí Jésù bá wà lọ́pọ̀ fún ọ, kí ló dé tó wá ń retí kí ìrànlọ́wọ́ rẹ wá láti ọwọ́ ènìyàn?
Bíbélì sọ wípé ègbé ni fún ọkùnrin tó ẹni náà tó fi ẹlẹ́ran ara ṣègbẹ́kẹ̀lé.
Bible say, "Woe unto the man that depends on human."
When you depend on any man, the Bible says, "Woe be unto you."
Nígbà tó bá gbẹ́kẹ̀lé ọkùnrin kan, Ọlọ́run sọ wípé ègbé ni fún ọ.
Because it is only God that will never fail.
Àfi Ọlọ́run nìkan ni ò kí ń kùnà.
Your family can fail you.
Àwọn òbí rẹ lè kùnà rẹ.
Your friends can fail you.
Àwọn ọ̀rẹ́ lè já ọ kulẹ̀.
Your husband can fail you.
Ọkọ rẹ lè já ọ kulẹ̀.
Your wife can fail you.
Ọmọ ìyàwó rẹ lè já ọ kulẹ̀.
The only person that will never fail you
Ẹnìkan ṣoṣo tí ò ní já ọ kulẹ̀, òun ni Jésù Kristi.
is Christ Jesus. Because he's ever faithful.
And ever sure.
Nítorí pé ẹni tó dájú ní ìgbàgbọ́ àtòdodo ni.
The only thing we need to do is to look unto God,
Ohun tá a ní láti ṣe ní pé ká gbójú wo Ọlọ́run, ìbẹ̀rẹ̀ àti òpin ìgbàgbọ́ wa.
the author and finisher of our faith. And when we look unto God, He will definitely turn our story around.
Nígbà tí a bá wo Jésù yìí, ó di dandan kó sọ ìtàn ayé wa kó yí padà.
And that's what that came out of the scripture that says, "Behold,
Ọlọ́run tó jáde nínú ìwé tó sọ pé wò ó, ó ní ohun gbogbo ti kọjá lọ, àti ohun gbogbo ti di ọ̀tun.
all things are passed away, and all things have become new." That's what will now come to pass.
Àwọn nǹkan yẹn á wá di ohun àtijọ́.
That's what will come to fulfillment in our lives.
Àwọn ọ̀rọ̀ yẹn á wá wá sí ohun ìmúṣẹ náà ayé wa.
Tell somebody, "Jesus is sufficient for me."
Sọ fún ẹnìkan wípé Olúwa tó lọ́pọ̀lọpọ̀ fún mi.
I want to tell you this morning, you should stop running helter skelter.
Mo fẹ́ sọ kọ́kọ́ fún alẹ́ rẹ̀ yìí. Ká gbìyànjú láti má máa sá káàkiri mọ́.
You should stop looking for help where there is no help.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa wá ìrànlọ́wọ́ tó kókò ìrànlọ́wọ́ sí.
Èmi yóò gbójú mi sórí òkè Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá sí wá?
I will lift up my eyes to the hills. Whence cometh my help?
Ìrànlọ́wọ́ mi yóò sí ọwọ́ ta ni wá?
My help shall come from God.
From who?
Láti ọwọ́ Ọlọ́run.
Thunder.
That created heaven and the earth.
That is the only person that can help us.
Ẹnìkan ṣoṣo tó lè ràn wá lọ́wọ́ nìyẹn.
Our only help will come from God.
Ìrànlọ́wọ́ wa nìkan ṣoṣo lè wá láti ọwọ́ Ọlọ́run.
Maker, the creator of heaven and earth.
Ẹni olùdá ọdún olùṣe ọ̀run àti ayé.
When you look at somebody for help
Nígbà tó bá wojú ènìyàn fún ìrànlọ́wọ́, tẹ́nìyẹn dẹ̀ já ọ kulẹ̀, ojú á tì ọ́.
and that person fails you, you feel disappointed. The only person that you can look onto for help that will never fail you
Ẹnìkan ṣoṣo tó lè wojú ẹ̀ tí ò ní já ọ kulẹ̀, òun ni Jésù Kristi.
is Jesus Christ. Because everything, everything, I say everything.
Nínú ohun gbogbo, ohun gbogbo, Mo sọ wípé ohun gbogbo.
Tell somebody everything.
Sọ fún ẹnìkan wípé ohun gbogbo.
You are not talking. Tell that person everything has been given unto Jesus.
Sọ fún ẹnìkan wípé ohun gbogbo A ti fi fún Jésù Kristi.
So kí ni nǹkan tó ń wá?
What is that thing you're searching for?
In him there is life.
Nínú rẹ̀ àyè iye wà.
Life abundantly.
Iye lọ́pọ̀lọpọ̀.
In him there is prosperity.
Nínú rẹ̀ àṣeyọrí.
In him there is abundance.
Nínú rẹ̀ ọ̀pọ̀lọpọ̀.
In him there is good health.
Nínú ìmọ̀ àlàáfíà.
In him there is grace.
Nínú rẹ̀ oore ọ̀fẹ́.
There is favour.
Nínú ìgbàgbọ́.
There is blessing.
Ìbùkún.
There is mercy.
Àánú.
There is everything that you can ever need.
Nínú rẹ̀ ohun tó ń wá nínú rẹ̀ ní gbogbo wà.
So what are you looking for?
Kí ni nǹkan tó ń wá kiri?
What are you looking for?
Kí ni nǹkan tó ń wá kiri?
Probably you are looking for a husband.
Nígbà mìíràn tó bá ń wá ọkọ, sọ fún ara rẹ, Jésù pọ̀ lọ́pọ̀lọpọ̀ fún mi.
Tell yourself, Jesus is sufficient for me. Probably you are looking for a wife.
Òun wá ìyàwó.
Tell yourself, Jesus is sufficient.
Sọ fún ara rẹ, Jésù pọ̀ lọ́pọ̀lọpọ̀ fún mi.
Probably your own is child.
Ìgbà mìíràn ọmọ ní tirẹ̀.
Tell yourself, Jesus is sufficient.
Sọ fún ara rẹ, ó pọ̀ lọ́pọ̀ fún mi.
Probably your own is work.
Ọ̀pọ̀ iṣẹ́ ni.
Or you are looking for visa.
Òun wá visa.
Or you are looking for contract.
Òun wá contract.
The maker of heaven and earth tell I should tell you this morning
Olùṣí ọ̀run àti ayé ní kí n sọ fún Ọlọ́run yìí, Ipò òun pọ̀ lọ́pọ̀ fún ọ.
that he is sufficient. Hallelujah.
Amen.
Ẹ jẹ́ ká jọ ọwọ́ ọ̀tún wa sókè.
Let's lift our hands to God.
Raise your right hand.